Dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 5 oṣù keje ọdún 2022. Ìròyìn àpapọ̀ ńlá mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Gómìnà Akérédolú ṣe àtìlẹ́yìn fún Màtàwálè lórí kí àwọn èèyàn máa gbé ìbọn dáàbò bo ara wọn. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò, Akérédolú ti pè fún ọlọ́pàá ìpínlẹ̀. Àwọn tí orí kó yọ nínú àjàalẹ̀ ṣọ́ọ̀ṣì ní Ondo ti kọ̀ láti padà sílé. Ilé-ẹjọ́ ti rán àlùfáà kan lọ sí ẹ̀wọ̀n gbére látàrí pé ó ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọ ọdún 8. 750 àpótí ìdìbò ló ti jóná nígbà tí àwọn kan ṣe ìkọlù sí iléeṣẹ́ àjọ INEC. Àwọn ará ìlú tínú ń bí ti dáná sun àwọn méjì kan látàrí ẹ̀sùn pé wọ́n ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọ ọdún 10 kan péré. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like rẹ̀, ẹ share rẹ̀ bákan náà, ẹ fèròǹgbà yín sọ́wọ́ ọ̀sàlẹ̀. Lórí ti Instagram wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíín láti máa gbádùn tẹ̀ tí ń gbádùn. Ẹ má wàá gbàgbé ńkọ́ ọ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín. Ẹ gbìyànjú àti kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè yàrá ìpolówó ọjà àwọn ọ̀gọ̀dẹ̀ máa já sí, torí pé ìpolówó ọjà báyìí ṣóun gan ni àgúnmòwò. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà Akérédolú ti ṣe àtìlẹ́yìn fún Màtàwálè lórí kí àwọn èèyàn máa gbé ìbọn dáàbò bo ara wọn. Gómìnà ìpínlẹ̀ Ondo, ìyẹn Olúwarótìmí Akérédolú, ti pé òun ti fi ọwọ́ sí, fi ẹsẹ̀ sí, fi gbogbo ara sí lórí ọ̀rọ̀ èyí tó ní ṣe pẹ̀lú bí gómìnà ìpínlẹ̀ Zamfara, ìyẹn Bello Matawalle, ṣe pé àwọn ará ìlú láti máa gbé àwọn ohun ìjà olóró bá àwọn agbésùnmọ̀mí jà. Ó pé àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí ni wọ́n ti kùnà láti ṣe àwọn iṣẹ́ èyí tó yẹ kó ṣe kí wọ́n sì dáàbò bo àwọn èèyàn. Ó ní ní báyìí ńkọ́, olójú òní lajú rẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ́. Nítorí èyí, àwọn yóò ní láti gba àwọn ará ìlú nímọ̀ràn láti gbé àwọn ohun ìjà kọlu àwọn agbésùmọ̀mí ọ̀hún láti lè dáàbò bo ara wọn. Gómìnà ọ̀hún ló ti wá sọ̀rọ̀ jáde wípé níṣe ni àwọn tó jẹ́ ISWAP náà tóun tún gbọ́ ìròyìn wípé àwọn ni wọ́n kọlu ìpínlẹ̀ Ondo, ìyẹn ní Ọ̀wọ̀. Ó pé òun ò fi taratara gba ọ̀rọ̀ náà nítorí wípé tó bá jẹ́ àjọ ISWAP lóòótọ́ ni wọ́n kọlu àwọn èèyàn ọ̀hún, wọ́n á ti fi ọ̀rọ̀ léde bí wọ́n ṣe máa ń ṣe, nítorí wípé àwọn ISWAP ni wọn ò ní ojútì tàbí wọn kò mọ tí wọ́n ṣe ń gbé ẹnu ró wípé àwọn kò ní sọ̀rọ̀ nígbàkúùgbà tí wọ́n bá ṣe ìkọlù ọ̀hún. Ó tẹ̀síwájú wípé lórí ikú tó pa àwọn èèyàn ní Ọ̀wọ̀, àwọn ò tí ì rí ẹnìkan gbòógì àbí àwọn kan tó jẹ́ wípé wọ́n jẹ́ gbòógì tí wọ́n ṣe ìkọlù ọ̀hún. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò, gómìnà Akérédolú ti pè fún ọlọ́pàá ìpínlẹ̀. Ẹni tí ń ṣe gómìnà fún ìpínlẹ̀ Ondo, ìyẹn Olúwarótìmí Akérédolú náà ló tún ti pariwo pè fún àwọn ọlọ́pàá fún ìpínlẹ̀. Ó pé ó pọn dandan kí ìjọba fi ọwọ́ sí dídá àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ sílẹ̀ nítorí yóò jẹ́ kí ètò ààbò kó dúró digbí. Ó tẹ̀síwájú wípé ọ̀nà àbáyọ kan ṣoṣo fún ètò ààbò èyí tó mẹ́hẹ lórílẹ̀‐èdè yìí òun ni kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan kó máa ní àwọn ọlọ́pàá títí ẹ̀ lọ́tọ̀. Akérédolú sọ̀rọ̀ wọ̀nyí jáde nígbà tó ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan nílẹ̀ wa. Ó tẹ̀síwájú pé àwọn ọlọ́pàá ọ̀hún ni wọ́n nílò àwọn ohun ìjà léyìí tó jẹ́ pé àwọn gómìnà ìpínlẹ̀ wọn ni wọ́n lè ṣe fún wọn. Ó ní pé wọn yóò ní àǹfààní àti agbára láti kojú àwọn agbésùnmọ̀mí ní ìgbàkúùgbà. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó pé àwọn ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni wọn kò ní agbára látàrí wípé wọn kò ní ọlọ́pàá èyí tó tó.
Iye. Ó ní pé tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn kan ni wọ́n kú sí ìlú Ọ̀wọ̀ tí wọ́n sì tó 40 níye. Ó ní pé ìpínlẹ̀ kọ̀ọ̀kan nílò agbára yìí láti dẹ́kun irúfẹ́ ohun tó ṣẹlẹ̀ yìí kí àwọn lè máa gbógun ti àwọn agbésùnmọ̀mí tó ń kọ lẹ́tà ṣe ìkọlù sí àwọn ní gbogbo ìgbà. Àwọn tí orí ti kó yọ nínú àjàalẹ̀ ṣọ́ọ̀ṣì ní ìlú Ondo ti kọ̀ láti padà sílé. Àwọn kan tí orí ti kó yọ nínú ìjàmbá kan èyí tó ṣẹlẹ̀ ní ìlú Ondo ni wọ́n ti sọ pé àwọn ò ní padà sílé àfi tí àjọ ọlọ́pàá yóò fi ẹni tí ń ṣe pásítọ̀ àwọn sílẹ̀. Àwọn ọmọdé kan ni a gbọ́ wípé wọ́n tó bíi 10 níye tí wọ́n sì ti kọ̀ báyìí láti tẹ̀lé àwọn tó ń ṣe òbí wọn lọ sílé. Wọ́n ní wípé àwọn òbí wọn wọ̀nyí ni wọ́n kọ̀ láti kọ́ àwọn ní ọ̀nà ẹ̀sìn ti Jésù Kristi, ṣùgbọ́n tí wọ́n kọ́ àwọn ní ohun tí àwọn ò fẹ́. Wọ́n ní wípé ní báyìí ńkọ́, àwọn ṣetán láti dúró digbí ti pásítọ̀ àwọn àfi ìgbà tọ́lọ́pàá bá fi sílẹ̀. Ìròyìn fi tó wa létí wípé àwọn ọmọ ọ̀hún ni wọ́n ní wípé àwọn yóò jókòó sí iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún títí dìgbà tí wọ́n bá fi ẹni tí ń ṣe pásítọ̀ náà sílẹ̀. A gbọ́ wípé ẹni tí ń ṣe àwọn agbẹnusọ fún àwọn ọlọ́pàá ọ̀hún ní ìpínlẹ̀ ọ̀hún ti sọ̀rọ̀, ìyẹn arábìnrin Fúnmiláyọ̀ Odùlámì. Ó fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé òótọ́ ni àwọn ọmọ ọ̀hún kọ̀ láti padà lọ sílé lọ bá àwọn òbí wọn. Ó ní pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ ọ̀hún ni wọ́n ti kọ̀ láti ẹ̀ ti máa lọ sí iléèwé mọ́ lẹ́yìn ìgbà tí ẹni tí ń ṣe pásítọ̀ ọ̀hún kó wọn sínú àjàalẹ̀ náà. Ó pé àwọn míì ní òbí wọn ò tiẹ̀ mọ̀ wípé wọ́n ń bẹ ní ṣọ́ọ̀ṣì, àwọn míì sì mọ̀ wípé àwọn ọmọ wọn wà ní ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n tí wọn kò tiẹ̀ mọ irú ṣọ́ọ̀ṣì èyí tí wọ́n wà. Ó tẹ̀síwájú wípé àwọn ọmọ ọ̀hún ni wọ́n ti wá dìde tí wọ́n sì ti ń sọ̀rọ̀ wípé àwọn ò ní gbàṣẹ́, àwọn ò ní lọ àyàfi tí iléeṣẹ́ ọlọ́pàá bá fi ẹni tí ń ṣe pásítọ̀ ọ̀hún sílẹ̀. Àgùntẹ̀ bá gbàgbé, ilé ìjọsìn kan tó ń pè ní Wú Bible ni a gbọ́ wípé tí ó wà ní ìlú Ondo, ìyẹn Ondo Church, ni a gbọ́ wípé wọ́n kó àwọn èèyàn tí wọ́n tó 77 sí inú àjàalẹ̀ kan látàrí irọ́ tó pa fún wọn wípé Jésù ò ní pẹ́ dé. Fúnmiláyọ̀ tí ń ṣe agbẹnusọ fún àwọn ọlọ́pàá ọ̀hún, ó tẹ̀síwájú wípé níṣe ni àwọn ti lọ bá àwọn tó jẹ́ ikọ̀ kan àti àjọ kan tí yóò rí sí bíbá àwọn èèyàn sọ̀rọ̀ àti ṣíṣe àtúntò àwọn òye àwọn ọmọdé pẹ̀lú àgbàlagbà láti wá bá àwọn ọmọdé ọ̀hún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ara wọn. Ó ní wípé níṣe ni àwọn pásítọ̀ ọ̀hún ti tọwọ́ bọ ọpọlọ àwọn ọmọ ọ̀hún tí wọ́n sì ti sọ àwọn ọ̀rọ̀ tí kò yẹ kó sọ sínú ọpọlọ wọn, èyí tó ń fà á kí àwọn ọmọ ọ̀hún máa hùwà bí wọ́n ṣe ń hùwà. Ilé-ẹjọ́ ti rán àáfàá kan lọ sí ẹ̀wọ̀n gbére látàrí pé ó já ìbálé ọmọ ọdún 8. Ilé-ẹjọ́ kan tí ó fìdí kalẹ̀ sí Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó, ìyẹn ilé-ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Èkó, ti rán àáfàá Isa Mustapha lọ sí ẹ̀wọ̀n gbére látàrí wípé ó ṣe yùnkẹ́yùnkẹ́ já ìbálé ọmọ ọdún 8. Ìṣẹ̀lẹ̀ Isa ọ̀hún ni a gbọ́ wípé ọmọdé ọ̀hún ni ó ránṣẹ́ ní àkókò kan pé kó lọ bá òun gba àlùbọ́sà wá lọ́wọ́ ìyá rẹ̀, tí ọmọ ọ̀hún sì lọ tó sì dé. Lẹ́yìn ọ̀rẹyìn ni Isa fi tipátipá fọmọ náà wọlé tí ó sì bá ṣe yùnkẹ́yùnkẹ́ ọ̀hún. Ìròyìn tẹ̀síwájú wípé adájọ́ H.O. Oshodi ni ó ṣe wípé òun yóò sọ sí ẹ̀wọ̀n gbére. Ní báyìí, Isa ọ̀hún ti re ẹ̀wọ̀n gbére. 750 àpótí ìdìbò ni ó ti jóná lẹ́yìn tí àwọn kan tínú ń bí kọlu iléeṣẹ́ àjọ INEC. Ó kéré jù 750 àpótí ìdìbò ni ó ti jóná lẹ́yìn tí àwọn kan ṣe ìkọlù sí iléeṣẹ́ INEC ní ìjọba ìbílẹ̀ Igbo-Eze ní ìpínlẹ̀ Enugu. Ẹni tí ń ṣe kọmíṣánná fún àjọ ọ̀hún, ìyẹn Festus Okoye, ti fi ìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀ wípé lóòótọ́ ni àwọn kan ṣe ìkọlù sí àjọ náà. Okoye wípé ó kéré jù àwọn àpótí ìdìbò bíi 750 pẹ̀lú àwọn kúbíkù ìdìbò tí ó tó 280 ni ó jóná pẹ̀lú àwọn ohun míì bíi tábìlì pẹ̀lú àwọn àga ìjókòó míì, gbogbo rẹ̀ ni ó jóná. Okoye wípé àwọn nǹkan wọ̀nyí ṣẹlẹ̀ nígbà tí àwọn kan ṣe ìkọlù sí iléeṣẹ́ àjọ náà, ṣùgbọ́n ó pé àwọn panápaná náà wá láti gbìyànjú tiwọn, ṣùgbọ́n tí gbogbo nǹkan tó jóná ráúráú.
Àwọn ará ìlú kan tínú ń bí ni wọ́n ti dáná sun àwọn méjì kan látàrí ẹ̀sùn wípé wọ́n ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọ ọdún 10 ní ìpínlẹ̀ Enugu. Àwọn ará ìlú kan tínú ń bí ni wọ́n ti bínú sọ iná sí àwọn méjì kan lára torí pé wọ́n ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọdébìnrin kan tí ò ju ọmọ ọdún 10 lọ ní agbègbè Ẹdẹ Ọ̀bàlà ní ìjọba ìbílẹ̀ Nsukka ní ìpínlẹ̀ Enugu. A gbọ́ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ lánàá nígbà tí àwọn ará ìlú ọ̀hún wípé ológun owó ni àwọn ọkùnrin náà tí wọ́n sì fẹ́ lo ọmọdé ọ̀hún ni. Ìròyìn fi léde pé àwọn tí wọ́n ṣe ètò ààbò fún ìlú ọ̀hún ni wọ́n gbé àwọn ọkùnrin náà tí wọ́n sì fi ọwọ́ òfin mú wọn, tí wọ́n sì fẹ́ gbé wọn lọ sí iléeṣẹ́ ọlọ́pàá. Ṣùgbọ́n kíákíá ni àwọn ará ìlú ọ̀hún ti já àwọn méjì ọ̀hún náà gbà tí wọ́n sì sọ̀nà sí wọn lára. Ẹnìkan tí ọ̀rọ̀ sojú rẹ̀ wípé àwọn rí òkú ọmọdé ọ̀hún tí ò ju ọmọ ọdún 10 lọ ní ẹ̀gbẹ́ igbó kan lẹ́yìn ìgbà tí wọ́n ti yọ ojú ara rẹ̀ kúrò. Èyí lópin ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíín láti máa gbádùn létí ń gbádùn. Ẹ má wàá gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ń lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ gbìyànjú àti tẹ̀ sílẹ̀, ẹ pè é, inú yàrá ìpolówó ọjà àwọn ìlú máa já sí. Ẹ má gbàgbé ńkọ́ wípé ìpolówó ọjà báyìí ṣóun ní àgúnmòwò. Ṣùgbọ́n ká tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó ìròyìn èyí tá a mú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Gómìnà Akérédolú ṣe àtìlẹ́yìn fún Màtàwálè lórí àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú gbígbé ìbọn dáàbò bo ara ẹni. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò, Akérédolú ti pè fún ọlọ́pàá ìpínlẹ̀. Àwọn tí orí kó yọ ní àjàalẹ̀ ṣọ́ọ̀ṣì ní Oǹdó ti kọ̀ láti padà sílé. Ilé-ẹjọ́ ti rán àlùfáà kan lọ sí ẹ̀wọ̀n gbére látàrí pé ó ṣe yùnkẹ́yùnkẹ́ já àbálé ọmọ ọdún 8 péré. 750 àpótí ìdìbò ni ó ti jóná lẹ́yìn tí àwọn kan ṣe ìkọlù sí iléeṣẹ́ àjọ INEC. Àwọn ará ìlú tínú ń bí ti sọná sí àwọn méjì kan lára látàrí pé wọ́n ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọ ọdún 10 kan. Èyí lópin ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Sanni Sodiq Abiodun náà lórúkọ tèmi. Tí nígbà míì tá a máa fi pàdé, ire o.